Kárígó kárígó Àtíkù Okowa kárígó. Olóríire ló ṣẹgbẹ́ PDP.
Ọlọ́mọdé bá wọn ṣẹgbẹ́ ológun tèmi.
Ẹ lè lọ́mọ PDP kójú ẹ̀ kó má dán.
Ẹgbẹ́ ọ̀ràn ojúdé ẹgbẹ́ wọn náà ni. Ráìsì di 45,000 láyé àwọn ẹgbẹ́ ọ̀ràn yìí. Kọ́lọ̀ bá wa lé wọn lọ.
The right man.
Science, may God bless you. Ìmọ́lẹ̀ ayé yín máa tàn.
Atiku na the right man. Atiku na the right man. Atiku na the right man.
Na the right man.
Atiku na the right man. Na the right man.
For real, Atiku na be the right person. Na the right man.
Ẹ dìbò fún lórí ilé èèyàn.
Atiku na be the right person.
Ẹ dìbò fún Atiku Abubakar.
Na the right man. Atiku Abubakar ló lè ṣe. Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Atiku náà.
Olólùfẹ́ mẹ̀kúnnù l'Atiku Abubakar.
Ẹ bẹ́ẹ̀ ni bó ti rí nìyẹn. Atiku ló lè ṣe. Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́.
Ìsẹ̀nitẹ́rì àtàwà ìṣẹ́ dìbò sẹ́nitọ̀.
Bàbá for Nàìjíríà.
Ẹ dìbò ọjà fún lọ́wọ́.
Atiku ó fẹ́ yàwó ní Yorùbá, ó fẹ́ yàwó láwùsá, ó fẹ́ yàwó ní Ìgbò. Òun ló lè ṣe Nàìjíríà kí Nàìjíríà ó lè dá.
Atiku Abubakar ló lè ṣe é.
Nàìjíríà ṣe àbí Atiku àti ìfẹ́.
Yèyé àlùbáríkà.
Yèyé àlùbáríkà.
Yèyé àlùbáríkà.
Yèyé àlùbáríkà.
Yèyé Dúpẹ́ Adélékè.
Yèyé dúpẹ́ Adélékè.
Olórí obìnrin bí ọkùnrin.
Ìyá àlùbáríkà nìyẹn. Ìyá dókítà.
Obìnrin bí ọkùnrin.
Ìyá dókítà.
Ìyá gómìnà lórí yẹn.
Bá a ṣe gbàgbé Ọ̀ṣun.
Yèyé Adélékè ìyá àlùbáríkà ló ń lọ yẹn.
Àgbà Nàìjíríà bẹ̀rẹ̀ ọba mi Èdùmàrè.
Yèyé Adélékè. Ìyá àlùbáríkà.
Atiku is the right man. Atiku ló lè ṣe Atiku lè náà ni. Lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́. Atiku is a better person.
Atiku is a president.
Atiku is a better person.
Ọ̀gá mi tó kí mi, ó kí yín ọ̀gá mi o.
Atiku ló lè ṣe. Atiku is a right man. Atiku is a right man. Atiku is a right man.
Ẹ dìbò Àtíkù.
Atiku is a right man.
Ẹ dìbò fáwọn tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù.
Atiku is a right man.
Ẹ dìbò fáwọn.
Who you go vote for? Atiku, our correct president. Atiku.
Welcome you to Osogbo.
Fairness for us, empowerment for the women and for the youth, enough security for Nigerians. Atiku is the man o. Leader of our time. Atiku is our man o. Serious concern for infrastructure.
Thank you. Thank you, volunteer. Thank you. Your Excellencies, distinguished ladies and gentlemen, please can we clear the stage before we take the national anthem? This is a security zone now. This podium is a security zone. If you don't have any business on this stage, please get off. Please, please. Without wasting further time, Your Excellencies, may I now invite the disc jockey to give us the national anthem of the Federal Republic of Nigeria. Your Excellency, thank you, thank you, thank you, thank you. Thank you, thank you, thank you. Your Excellencies, distinguished Nigerians, while calling this campaign to order, may I have the honor and privilege of inviting the National Director of Publicity to set the protocol for this campaign. Lady Chiwa.
PDP! Power to the people! Power to the people! Please, we want to invite the following for opening prayers. We invite for Muslim prayer, Malam Give us opening prayers.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Almighty Allah, we depend on you. Almighty Allah, we thank you. Almighty Allah, we solicit your support. To the care of Almighty Allah, we leave our presidential candidate, Alhaji Atiku Abubakar, and his running mate. To the care of Almighty Allah, we leave the host governor, Senator Ademola Adeleke, and all members of his cabinet. To the care of Almighty Allah, we leave all your excellencies. To the care of Almighty Allah, we leave all the dignitaries and dignitarians. To the care of Almighty Allah, we leave all ladies and gentlemen here present. ربنا لا تؤاخذنا إن نسينا أخطأنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Thank you very much, Your Excellencies.
Let us pray. Heavenly Father, our gracious Father, we pray today that we are starting this campaign. Father, come and be with us. Be our Alpha and Omega. We place the presidential candidate before you, Alhaji Atiku Abubakar. Father, strengthen him. Strengthen his way. By the grace of God, by the time we conduct the election, he's going to be the next president of Nigeria. In Jesus' name, I pray. Our governor in Osun State, Senator Nurudeen Jackson Ademola Adeleke. This is a new administration. Come and, Father, come and give him wisdom and understanding. He has already liberated Osun. Osun will be liberated again. This is new Osun. Father, come and strengthen him. We cover this event in the name of the Father, in the name of the Son, and the Holy Spirit. In Jesus' name I pray.
Your Excellency, the national chairman of our great party, Your Excellency, the presidential candidate and your running mate, the amiable wife of the candidate, the incoming First Lady, the mother of the nation. It is my honor and privilege without further ado to invite to the microphone the lady who we invite the acting state chairman to please come and set the stage and welcome His Excellency before we get the First Lady to speak. Please, sir.
PDP, PDP, the national chairman, His Excellency Senator Iyorchia Ayu, indefatigable and irreplaceable, our presidential candidate, Alhaji Atiku Abubakar GCON, the bridge builder and unifier, the vice presidential candidate and governor of Delta State, our governor, Osun State, His Excellency Senator Ademola Adeleke Jackson, all other governors present, and all due protocol observed. This is Osun State. We welcome you to Osun State. We thank our national leaders and our presidential candidates for their support before, during, and after our elections. Osun State is PDP, and PDP is Osun State. I want To assure you, our presidential candidate, that Osun State is the center of gravity of PDP and heartbeat of PDP in the Southwest. We are determined to give you all the support to win our election, presidential election, 100%. We are equally going to work assiduously to ensure that all the deficit votes from some Southwest states are taken care of. At this point in the history of the country, we are lucky to have you. The country is hemorrhaging. The country is bleeding in all facets, in the area of security, in the area of economy, in the area of infrastructure. We thank God that at this point in the history of the nation, you have offered yourself to rescue us. At this point in time, we need a political surgeon. And of course, we have seen one in you and the vice presidential candidate. I want as well promise that Osun State is going to give you 100% support. And by the grace of God, after the February 25th election, when you are coming to the state, we shall welcome you as the President and Commander-in-Chief of the Armed Forces. Thank you very much and welcome.
PDP, ẹ̀yin ará Ọ̀ṣun, ọwọ́ yín dà. Ẹni tó bá gba Adeleke kó pàtẹ́wọ́. Pé ẹ dìbò PDP wọlé ní Ọ̀ṣun. Ẹ bá mi sọ fún àwọn ẹlẹ́gbẹ́ kejì pé as e dey sweet us, e dey. As e dey sweet us. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ire Ọ̀ṣun aṣojú mi o. Ladies and gentlemen, I want to bring to the microphone the Director General of this campaign, two-time governor of Sokoto State, former Speaker of the House of Reps, Chairman of Nigerian Governors Forum, Chairman PDP Governors Forum, Director General, Governor of Sokoto State, Right Honorable Aminu Waziri Tambuwal.
Look your front, look your front, make you see better wey dey come o. Nigeria na correct place when it
PDP! PDP! Power to the people! Imolede! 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 Your Excellency, the National Chairman of our great party, Senator Dr. Iyorchia Ayu, our presidential candidate and President of the Federal Republic of Nigeria, God willing, May 29, 2023, Atiku Abubakar Waziri Adamawa, and his dear amiable wife, our mother, Hajia Dr. Titi Abubakar, the presidential running mate, and by the grace of God, incoming Vice President of the Federal Republic of Nigeria, Senator Dr. Ifeanyi Okowa, the Chairman of the Campaign Council and Governor of Akwa Ibom State, the host Governor, Governor Senator Nurudeen Jackson Adeleke Imolede, the Governor of Edo State, Godwin Obaseki, Edo Nobi Lagos, the Deputy Governor, all our leaders here present, the great people of Osun State, in addition to the governors of the PDP in Nigeria, Governor Nurudeen Jackson Adeleke. We expect you, by the grace of God, as people of conscience, to repeat that feat by voting for PDP come February 25th, 2023, where you will vote for Waziri Atiku Abubakar and Governor Okowa as president and vice president and all the National Assembly candidates of our party. And in March, we expect you to vote all the State House Assembly members of our party so that Governor Adeleke will now have a very friendly State House Assembly to work with. Having thanked you for voting Adeleke, I will appeal to you to consolidate that victory by voting for the PDP at the center, so that together, Atiku Abubakar and Governor Adeleke will work in unison and in synergy for the continuous development of Osun State. We know that Osun State is an agrarian society, and by the grace of God, so many factories will come on stream here in Osun State for processing of the produce that you produce from your farmlands. So also, Atiku Abubakar's administration will pay attention to the very many solid minerals that you have here in Osun State and many parts of Nigeria for the extractive industry in solid minerals to be fully developed so that other states can also bring out what we have underneath for the development of our country. It is on this note that I appeal to you to vote for PDP, and I am sure by the grace of God you will do that. PDP! PDP! Power! Emolode! God bless you.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Tambuwal. Ẹ̀yin èèyàn mi, APC ti ṣẹ̀wá, APC ti kó wa jẹ, àwa ṣá ti padà lẹ́yìn rẹ̀, PDP máa kó wa lọ. Ó yẹ o, APC ti ṣẹ̀wá, APC ti kó wa jẹ, àwa ṣá ti padà lẹ́yìn rẹ̀, PDP máa kó wa lọ. Ẹ̀yin ará PDP, ọwọ́ yín dà? Ẹ ṣe. Nísìnyí, a fẹ́ pé Chairman Presidential Campaign Council, òun dẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, èèyàn dáadáa, èèyàn pàtàkì, Gọ́vnà Udom Emmanuel.
My friend, make you look your back, look your front, make you see better wey dey come o. Nigeria na correct place.
Thank you. PDP, greatest Nigerian student, greatest Mosa, greatest Jigiba, greatest boy, PDP. Your Excellency, our presidential candidate, the former Vice President and his dear wife, Your Excellency, the Deputy, the Vice, and everything put together that will control the National Economic Council for us, Governor Okowa of Delta State, Your Excellency, all the governors, the DG, the governors here present, our party chairman, all the stakeholders, all the former governors, let me not extend the protocol. Today we are in Osun. Why are we here? We are here just for one mission. We are bringing you the best product. We are bringing you the best message. As far as 2023 is concerned, are you happy with the current situation in Nigeria? Are you happy with the economic situation? Are you happy with the security situation? Students, are you happy with the education? Where is the solution? They want to hear you in Canada. Where is the solution? They want to hear you in Chatham House. Where is the solution? Which party? Which party? If you check,
Us were very young. Osogbo used to be almost the headquarters of electricity. Today, do you have electricity in Osogbo 24/7? Do you have electricity in Osogbo? Whenever they discuss power in those days in Nigeria, after Kainji, another place they used to mention was where? Osogbo. We expected that the economy that was built by our candidate and President Olusegun Obasanjo and PDP government will be sustained in Osun State. By now, industries would have been everywhere because industries are looking for power. But today, one of the messages we have for Osun State, we will restore power in Osun. We will give you electricity in Osun. You cannot only have high tension cables passing through your land and then you don't have light. We will rescue this economy. The youths, you'll be back. Education will be restored. Security will be restored. The lost glory of Nigeria will be restored. Who is going to do that for you? Who is going to do that for you? Which party? Thank God you tested another party. Immediately you tested that party, you've seen what that party has done for you people. In terms of security, they added IN in front. It changed from security to what? Insecurity. In terms of economy, downward, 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 downward. But thank God today, we are here with the best for the job, with the man with the capacity, with the man with the knowledge, with the man with the experience, with the unifier, with the man who believes in one Nigeria. And who is that man? Who is that man? And that man is the in-law to Osun State. Where I come from, where your in-law is in the corridors of power, you enter the house through the kitchen. Osun State will enter the villa from the kitchen. And once you enter, anything you see, you chop. Chop, chop, chop. Chop, chop, chop. PDP! PDP!
Thank you. Thank you, thank you. That was an electrifying speech by the governor of Akwa Ibom. Please, ẹ pàtẹ́wọ́ fún wọn. Mo fẹ́ sọ fún yín ní nǹkan tó ṣẹlẹ̀. Àwọn presidential candidate APC, àwọn Uncle Tinubu, wọ́n lọ nú ṣọ́ọ̀ṣì, wọ́n lọ lálàdúrà, àwọn akọrin, bá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi ò Jésù ọba iye. Wọ́n ṣe ń gbàdúrà ẹ lọ́wọ́, Ọlọ́run wá dá wọn lóhùn. Ẹ mọ bọ́lá ṣe dá wọn lóhùn ni. Ọlọ́run sọ fún wọn pé yára gbẹ́rù rẹ ò ọmọ, yára gbẹ́rù rẹ dórí. Má ṣe dá mi dá bùkátà rẹ ò Jésù kì í rẹrù ìyà o. PDP, PDP. Now we want to call on the executive governor of Osun State, the political husband of Asiwaju Ahmed Bola Tinubu. Ẹ pàtẹ́wọ́ fún ìmọ́lẹ̀. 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 Ẹ pàtẹ́wọ́ fún Adeleke. Ṣé ẹ rí pé ìgbà tí Adeleke ń jó bùgá nísìnyí, ó jó sókè ni? Ó jó sókè torí wọ́n yìí bùgá sílẹ̀, wọ́n máa ń bùgá sókè ni. Ìgbà tí Tinubu jó London, ó
Bùkà sábẹ́ tébù, ó lọlẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀, ó wá lulẹ̀.
Thank you, thank you, thank you. Ọ̀ṣun o! Mi ò gbọ́ Ọ̀ṣun o! Ọ̀ṣun o! Ọ̀ṣun o! Àwa kan sá rásọ Ọlọ́run ọba. Àwa kan sá rásọ Ọlọ́run ọba. Ọba tí òdó ju àdúrà ti wá. Àwa kan sá rásọ Ọlọ́run. Ó yá, ó yá, ẹ̀gọ́ lọ́rùn ọba. Àwa kan sá rásọ Ọlọ́run ọba. Ọba tí òdó ju àdúrà ti wá. Àwa kan sá rásọ Ọlọ́run ọba. Olúwa mi mo dúpẹ́. Come on. Olúwa mi mo dúpẹ́. Ah. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo wá dúpẹ́ o. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Former Vice President, PDP Presidential, His Excellency Alhaji Atiku Abubakar, GCON, and his amiable wife, our own, everybody say PDP Vice Presidential Candidate, His Excellency Dr. Ifeanyi Arthur Okowa. My brother governors, my deputy, former governors, and former deputy governors here present. PDP National Chairman, Senator Iyorchia Ayu. Members of the National and State Working Committee of our great party, the greatest party in Africa. Other distinguished political functionaries here present, security operatives, gentlemen of the press, distinguished ladies and gentlemen. Before I say something today, I declare today, the day that the Lord has made, I shall rejoice and be glad in it. The former deputy speaker today, I joined the PDP family. He used to be in PDP, but today he has decided to the one that owns the hotel that put structure in Osogbo that we are enjoying today, Alhaji Lasu Yusuf. Here you go.
PDP, PDP. Ẹ jẹ́ ká fún àwọn tó ní stéèjì ní stéèjì. Tó bá kàn mí, màá kọrin kékeré, á dẹ̀ parí ẹ̀ síbẹ̀.
I want to assure you, before we leave here, the national chairman will now raise your hand up, okay? Ẹ̀yin Ọ̀ṣun o, ibi tadé la wà yìí o. Lákọ̀ọ́kọ́ mo láti dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì. Mo láti dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ sọ pé ẹ fẹ́ kí ìmọ́lẹ̀ kó wà lọ́ṣun àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ dẹ̀ dúró tì mí, ẹ dúró tì mí ní in 2018, but wọ́n yọ̀ wá jẹ. Ẹ wá sọ pé lọ́tẹ̀ yìí o, ẹ nígbà àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ wá dúró tì bò yín, Ọlọ́run wá ràn wá lọ́wọ́, àwa ń do dẹ́ndẹ́ sí wọn lára, bá do dẹ́ndẹ́ sí wọn lára. PDP náà ní Ọ̀ṣun tẹ́lẹ̀.
Wọ́n láì láti máa gbà látẹ̀yìn bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí a gbà fún wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba, mo dúpẹ́ gbogbo lọ́wọ́ àwọn tó dúró tì wá, àwọn PDP tó jẹ̀ndíù tó dúró tì wá, kì í ṣe àwọn PDP tó lọ ń ṣe nǹkan lẹ́yìn ní o, àwọn PDP tó dúró tì wá tó jẹ̀ndíù. Bọ́n mo wá fi ń dá yín lójú pé àwọn tí ò jẹ̀ndíù tẹ́lẹ̀ afọláyè kan lọ ronú pìwàdà o.
Àwọn dà wọn ò dá dán mọ́, àwọn dà wọn ò ní lógo. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ máa tó wọ̀. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ máa tó wọ̀. Gbàgbà ayé wa yóò máa dùn.
Thank you, thank you. What I want to tell you today is a new dawn in Osun State. When we were passing through Osun State yesterday at night, I was embarrassed because we don't have light. Everywhere is dark. I was talking to the president, incoming president. I was saying, I'm sorry that this is when we met on the ground. But I can assure you, by the next time you'll be coming back to visit us as the president of Nigeria, this place everywhere, light everywhere, light everywhere. Everybody say light. Everybody say ìmọ́lẹ̀. Tí ìmọ́lẹ̀ bá dé, kí ló ń ṣẹlẹ̀? When light comes, darkness vanishes. And that is what is going to happen in Osun State. Our economy will improve. I've already contacted my business international partners. They are coming. And the security, we will improve our security. Because if you don't have security, they'll be scared to come down to develop our state. Agriculture will be our priority. I will declare state of emergency on education because our education is down right here. Everything is going to be all good. Everybody say all good. All good. You know, the way you stood by me, our president is a detribalized person. He loves everybody, no matter where you come from. That is why he is the best man to do this job. His experience, you cannot even say it. When you look at all the other presidential candidates, you will see that he is the experience is so enormous that you cannot. When he was as the vice president, he was one that controlled the economy. The economy was booming. It was booming. It was booming. Even before when they handed over, we became the largest economy in Africa. It was what they have done. So we need experience. We need somebody that is straight. We don't need somebody that likes to cut corners. As soon as you vote for our president, Atiku Abubakar will keep going from strength. And of course, the rule of law will be back in Nigeria. Everybody said the rule of law. The due process will be back in Nigeria. Those two things, if you don't have rule of law in any country, you have failed. If you don't have due process, that country has failed. I'm promising you, Alhaji Atiku Abubakar will bring back rule of law and due process so that everything can go on. In terms of security, I've been speaking to him. He has promised us that security measure will take place and then you'll be a thing of the past. All this kidnapping, all this kidnapping everywhere, all the thieves and all that will stop immediately when they announce Alhaji Atiku Abubakar. All the blueprints is already down. So he's going to utilize it. Osun people, I love you so much because of time. I love you, I love you, I love you. Please go out. I can see a lot of crowd here, but that is not what I'm talking about. I'm talking about your PVC. You have to hold it. You have to use it the way you use it for money to people. That is why I love PDP. When you say PDP, what happens? Power. PDP, PDP, power, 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 power. God bless you. I love your sister.
Ẹ wá fún gómìnà wa.
DJ Pasman ní tó bá.
No, please. Please, no music for now. Ladies and gentlemen, a dúpẹ́ pé Adeleke jẹ́ ọmọ Ọ̀ṣun, and he is very proud to come from Ọ̀ṣun. Àwọn bọ̀dá Yẹ̀kínní, ọwọ́ l'Ékòó, ọmọ Ìrágbìjí ni wọ́n, but he is not proud of Ọ̀ṣun. Ẹ jẹ́ ká tẹ̀lé ẹni tó mọ ilé tó dẹ̀ fẹ́ ṣe ilé. Ladies and gentlemen, gbogbo wa la mọ̀ pé Bukola Saraki ọmọ Ọ̀ṣun ni, ọ̀rẹ́ Ọ̀ṣun ni, ọ̀rẹ́ òun Adeleke ni. Ẹ pàtẹ́wọ́ fún former president of the Senate, Senator Bukola Saraki.
My friend, make you look your back, look your front, make you see better. Where they come, oh. Nigeria na correct place when correct president Atiku Abubakar.
PDP! PDP! Your Excellency, inshallah, incoming President Atiku Abubakar and his lovely wife, Your Excellency Vice President Dr. Okowa, our chairman of our great parties, our governors here present, our governor here, Governor Ademola Nurudeen Adeleke, my great people of Osun, PDP, I have to say one of few words. First and most importantly, let me thank the good people of Osun State. Because when we came here in July, they told us it was not possible. They said it is not possible for PDP to win in this state. But you stood with Imole, you stood with Adeleke, and you delivered Osun to PDP. Let us all clap for you for doing that on behalf of PDP. But the job is not finished. The job is not finished. You know why? Because God has gifted Osun people with something. It is where you go that Nigeria goes. In 2014, when you moved, Nigeria moved. In 2019, when you moved, Nigeria moved. In 2023, you have moved in 2022 by voting PDP, and inshallah 2023, PDP will win in Nigeria because they have shown that it is time for us. We are tired. Ó ti sún wa, àbí kò sún yín? Ó sún yín àbí kò sún yín? Ẹ̀yin ọba ní Ọ̀ṣun o, à ń gbọ́ pé sọ pé ẹ ti ṣe ìmọ́lẹ̀ ní Ọ̀ṣun, but Nàìjíríà ẹ mọ̀ ẹ tẹ́ fẹ́ ṣe o. Ẹ jẹ́ kí n sọ fún yín o. Tẹ́ bá fẹ́ràn Adémọ́lá, tẹ́ dẹ̀ fẹ́ lọ síwájú ní Ọ̀ṣun, aláṣiṣẹ́ PDP ní Ọ̀ṣun àti PDP níbo lókè náà. Ẹni tó lè jẹ́ kí iṣẹ́ Adélékè kó yọ ni ọ̀gá wa Atiku Abubakar. Ṣé iye wa ní Ọ̀ṣun kí lè máa ṣe ní February tó ń bọ̀ yìí? PDP. Ẹ jẹ́ kó má parọ́ fún yín o. Ẹgbẹ́ PDP, ẹgbẹ́ APC tó ń gbé kalẹ̀ yẹn, ẹgbẹ́ yẹn ti condemn, ẹ̀jì yẹn ti condemn, mọ́tò yẹn ti condemn, ọ̀kìtẹ́bà náà gbogbo ẹ̀ condemn ni o. Nǹkan tó kù sí ká tẹ̀lé Atiku Abubakar lágbára Ọlọ́run. Ẹ̀yin wa PDP lọ́ṣun.
PDP, power to the people. It is my honor and privilege.
PDP! PDP! Power to the people! Power to the women!
Ní ọdún tó ti kọjá tó ti pẹ́, á dẹ̀ ṣì wà pọ̀, àbí kì í ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni mo ṣe fẹ́ túnlé ayé àwọn ọmọ yín ṣe fún yín. Àtíkù òun ni bàbá wa. Àtíkù ló mọ̀nà. Àtíkù nìkan ló lè ṣe é. Àwọn èèyàn kọ̀ǹdùkọ̀ǹdù, àwọn chairman wa ti jáde. Everybody ti sọ fún wa, gbogbo ẹbí ti sọ fún wa. Wọ́n ní ọmọ ẹni kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíràn, àbí kì í ṣe bẹ́ẹ̀? Mo wá bẹ̀ yín ní ẹ̀bẹ̀ nígbà ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ wá, mo ní kẹ́ wá gbé mi lárugẹ, ẹ wá gbé mi lárugẹ. Ẹ má jẹ́ kójú tì mí ní ọkọ mi. Ẹ má jẹ́ kọ́kọ́ mi sọ fún mi wípé kò tó ń di ẹ̀ náà pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀ díẹ̀ tó ń sọ fún mi pé àwọn èèyàn ẹ pé wọ́n dúró tì mí gidigidi. Ìmọ́lẹ̀ ti dé sí ìlú Ọ̀ṣun. Wọ́n ti sọ fún yín wípé tí ẹ bá dìbò fún Àtíkù, ìmọ́lẹ̀ lẹ dìbò fún, torí ìmọ́lẹ̀ àtàtíkù lọ́jọ́ máa ṣiṣẹ́ pọ̀. Ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn á paradà, àbí kì í ṣe bẹ́ẹ̀? Tó mo wá ń rọ̀ yín kí eku ilé kó gbọ́ kó lọ sọ fún toko pé ọmọ bàbá ó ti ṣeé ṣe. Kí ni mo sọ fún yín? Ọmọ bàbá ó ti ṣeé ṣe. Bàbá kan ti máa ń sọ lọ́jọ́ ti pẹ́ pé kò sí ìṣòro inú ayé òun, gbogbo nǹkan ti ṣeé ṣe. Ẹ wá gbé mi lárugẹ ní ọkọ mi, ẹ wá dìbò fún bó ṣe yẹ. Ìbò yín kò tiẹ̀ jẹ́ 200 over 100. Abẹ́ ẹ̀gbọ́n mi tí mo sọ, mo wá rọ̀ yín lọ́rùn wípé tí bá wà ń bẹ̀, Ọ̀ṣun á dára fún gbogbo wa. Mi ò ní gbàgbé yín. Gbogbo nǹkan mèremère ni máa ṣe fún Ọ̀ṣun. Á yà yín lẹ́nu. Á ti ṣe é rí. Ọ̀nà tó lọ láti Òṣogbo lọ sí Iléṣà, àwa la ṣe. Ṣùgbọ́n gbà yẹn à sí lórí ìtẹ́. Nísìnyìí, tẹ́ bá gbé ọkọ mi lárugẹ, tẹ́ bá bá mi gbé sí orí ìtẹ́, ohun tó òun mèremère ni máa ṣe fún gbogbo ìlú. Àwọn ọmọ wa, ṣé mọ̀ pé mo ṣe tẹ́lẹ̀? Èmi ni màmá Wọ́tclef tí wọ́n máa ń pè láfíríkà. Ọkọ mi, màá sọ fún yín pé Fúlàní ni, ṣùgbọ́n kì í ṣe Fúlàní tó ń pààyàn. Tó bá ń pààyàn ni, 50 ọdún ni mo ti ṣe ń lé ẹ̀. Mo bímọ tó fún àwọn ọmọ tó fún yanjú tó téèyàn lè fi yangàn. Àwọn ọmọ náà bẹ́ẹ̀ náà mo ṣe fẹ́ kí àwọn ọmọ tí wá rí ní Ọ̀ṣun. Ṣùgbọ́n iṣẹ́ dọwọ́ yín, iṣẹ́ dọwọ́ yín, ẹ̀yin lẹ máa gbé wa sí orí àléfà. Tí Àtíkù bá gun orí àléfà, ẹbí yìí mo sọ fún yín pé nǹkan mèremère ni máa ṣe fún Ọ̀ṣun State, máa ṣe fún àwọn ọmọ wa, máa fún wọn ní scholarship. Bí àwọn ọmọ tèmi náà ṣe rí, bẹ́ẹ̀ náà ni màá fẹ́ káwọn ọmọ sí yín náà rí. Mo ti sọ fún yín pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíràn. Ladies and gentlemen, I'm here to tell you, to confirm to you that my husband has promised 5 good things that he's going to do for Nigeria. Nigeria, we are more divided than we are before. Atiku wants to bring unity of this country together. If there is no unity, I cannot marry my husband. I'm from this state, but I'm married to another Adamawa man. And I have been with him for over 50 years. So Atiku is going to bring back that lost glory. That lost glory is going to come back. Atiku is going to unify us. He's a unifier. Atiku has come to rescue Nigeria. Atiku has come to restructure Nigeria. Atiku has come to give our children good education. There will be no Boko Haram. There will be no kidnapping. There will be no adoption. All of this is going to stop. All of this is going to stop. But it has to start with you people. If you give Atiku your vote, come February 25, that is when it can be possible for Atiku to make you great. Great Nigerian youth. Great Nigerian youth. I implore you, don't sell your conscience.
Don't sell your votes. I know there is hunger in the land, and it is APC that brought all these predicaments to us. But if Atiku is being voted for, if Atiku is on the throne, Atiku is going to change. Atiku is going to change the state of this country. Not just Osun alone, but Nigeria as a whole. So my people, my people, I implore you, I implore you, come 25th February, vote my husband, Alhaji Atiku Abubakar. If you have not collected your PVC, INEC has started distributing PVC. Please go and collect your PVC and be part of the voting. Are you with me? Are you with me? Thank you. Atiku had promised àwọn ìyá wa, my youth, the youth are the most unemployed in Nigeria. And Atiku has promised the women and youth 60% in his cabinet. Atiku has promised the youth and the women 60% in his cabinet, and he's going to fulfill it. Atiku is a man of his words. He matches his words with action. Action that I told you, it depends on you. Ẹ̀yin Ọ̀ṣun o, ọwọ́ yín dà. Ta lẹ máa dìbò fún? Ta lẹ máa dìbò fún? Ta lẹ máa dìbò fún? Ẹ ṣeun, mo dúpẹ́.
Thank you, the incoming First Lady of the Federal Republic of Nigeria.
Hello? Na'am? Na'am? Oke, kuna ina? Oke, na ga motar.
Thank you, thank you, thank you. Please, can we give our mother another round of applause? Thank you very much. Ladies and gentlemen, ladies and gentlemen, there